Mr. B, Mohbad àtọmọ bẹ̀tà o.
Mr. B on this one, no.
You can call me small doctor. Ayin.
Ìmọ̀lẹ̀ owó
You be dey hustle every day, you never pay. Kádàrá táyé yàtọ̀ sí ti Kẹ́hìndé. Pikin wey dey cry for night, e get wetin e see. Ó lóhun ojú ajá rí tájá fi ń gbó.
Nǹkan tó máa jẹ́ àfin gbó tájọ́ òde fi wá ń kọ. Nǹkan tó méjì yẹn fi ń kọ tẹ́lẹ̀ yóò fi ń gbó. Nǹkan tó mú mọ́lẹ̀ tí ò fi gúdù sẹ́yìn tó fi bad. Nǹkan tó mú yahoo boy ìjápa tó bá ti rí SARS. Nǹkan tó mú W fi jẹ́sẹ̀ tàwọn Jesus Christ. Nǹkan yẹn náà ló mú káṣẹ́wó náà fi yàtọ̀ sólóṣó. Nǹkan tó mú síbílẹ̀ wọ